Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi o, ó lágbára. Wọ́n ní Queen Naomi, ó gbé fóònù, ó gbé microphone. Wọ́n ló níṣojú, ó wá ń ṣèjẹ́rìí níṣojú gbogbo èèyàn tó ní òun ṣẹ̀ṣẹ̀ gbà pé lóòótọ́ lóòótọ́ kábíyèsí ó nífẹ̀ẹ́ òun dénúdénú, tọkàntọkàn. Ah, pé kò sẹ́ni náà tó lè sọ fún òun pé kóun fi kábíyèsí lẹ̀ tóun máa gbọ́rọ̀ sílẹ̀ nù. Ní nǹkan tí fìrífìrí tóun rí nígbà tí wọ́n fẹ́ kidnap òun àti kábíyèsí. Ah, wọ́n ní ṣe ló sunkún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ yẹn Naomi. Wọ́n ní Naomi sunkún gbà tó ń ṣe ìjẹ́rìí. Pé kì í ṣe kékeré o. Pé ah, òun ò tí ì rí irú ọkùnrin tó nífẹ̀ẹ́ òun tó yìí. Ah, pé tó wá pé òun dẹ̀ ti fi ọkùnrin yìí sílẹ̀. Ó dàbí pé ìyà lòun fẹ́ fi jẹ́ yìí o. Pé òun ní ìtumọ̀ ẹkún tó ń sun. Pé kábíyèsí ti ṣe wàhálà. Ó dẹ̀ ti rí pé ah, pé gbogbo nǹkan tó ń fi ń ṣe kábíyèsí kì í ṣe ẹjọ́ kábíyèsí. Ó ní ṣùgbọ́n lórúkọ Jésù pẹ̀lú agbára Ọlọ́run pé òun máa dúró ti kábíyèsí. Ó lóun máa dúró tì títí títí tí ikú yóò fi yà wọ́n. Ó ní ah, pé nǹkan tó, pé ìrírí táwọn rí nínú igbó ibi tí àwọn lọ sá sí. Wọ́n sá lọ síbi kan tó lọ sá síbẹ̀, kò jọ abúlé, kò jọ kíni. Pẹ̀lú ẹkún, pẹ̀lú ìfòyà, pẹ̀lú ìpayà. Báwọn jìyà o, kì í ṣe kékeré o. Nítorí pé ó ní ṣe ni kábíyèsí sọ pé torí tó bá jẹ́ pé òun nìkan tí ẹ ní lòun wà nínú oko yìí àbí lòun ní wọ́n fẹ́ kidnap, pé òun ìbá faramọ́. Pé ṣùgbọ́n ní bí Naomi ṣe tẹ̀lé òun, òun ló ń pa kábíyèsí lẹ́kún. Wọ́n ní kábíyèsí sunkún kíkorò, ó sunkún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Wọ́n ní kì í ṣe kékeré. Wọ́n ní Naomi ló ń sọ gbogbo eléyìí nínú ìjẹ́rìí ẹ̀. Ó sọ fún gbogbo èèyàn. Tóun mọ̀ pé irú ìfẹ́ tọkọ òun ní sóun yìí pé ó ṣọ̀wọ́n. Ó jẹ́ ìfẹ́ tó jẹ́ pé ó lágbára gan. Òun ò lè ṣe tán sìn láti sọ pé kóun fi kábíyèsí sílẹ̀. Ah, ó ní kábíyèsí nífẹ̀ẹ́ òun gan o. Ó ní so ẹkún tí kábíyèsí sun ní pé tóun bá tiẹ̀ fẹ́, tó bá tiẹ̀ jẹ́ pé òun nìkan ni ìbá dùn mọ́ òun náà, ìbá dà pé ṣùgbọ́n Naomi ló wá ń jẹ gbogbo adúrú ìyà yìí nínú igbó yìí pẹ̀lú òun pé ah, pé ó jẹ́ nǹkan tó jẹ́ kó òun máa sunkún yẹn Naomi. Wọ́n ní bó ṣe ń sọ̀rọ̀ yẹn tó ń ṣe gbogbo ìjẹ́rìí sí nǹkan tó ṣẹlẹ̀ sí wọn, pé ṣe ni àánú kábíyèsí ló ṣe òun, ló wá ń sunkún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ pé tó bá pé òun ti fi kábíyèsí lẹ̀, pé ṣé kìí ṣe ìyà ńlá lòun bá fún kábíyèsí báyìí. Pé Ọlọ́run dẹ̀ ṣe pé òun ò tẹ́tí sí ti gbogbo àwọn ẹlẹ́gàn. Ẹrù ò dẹ̀ bá òun, Ọlọ́run dẹ̀ fi ẹsẹ̀ òun múlẹ̀ ní ààfin yẹn. Pé even pé ìyá òun gan tó wá tó sọ pé ìyà yìí pọ̀ ju ọmọ mi kúrò ńbẹ̀, sign divorce letter kó fi kábíyèsí sílẹ̀ kó wá sinmi sí kíní. Ó ní tó bá jẹ́ pé ojú òun wá ká, lòun wá ṣẹ̀ sọ pé òun tún fẹ́ padà sí ààfin. Ó ní ṣé inú kábíyèsí máa dùn. Pé thank God pé òun yìí wà pẹ̀lú kábíyèsí, òun yìí ń bá kábíyèsí jìyà. Pé lágbára Ọlọ́run báwọn ṣe ń jẹ ìyà yìí pé adùn ló máa já sí níkẹyìn. Inú wọn yóò máa dùn lọ́jọ́ nígbà kẹyìn pé ogun yìí táwọn ń là kọjá yìí kò ní borí wọn. Àwọn dẹ̀ máa là kọjá lórúkọ Jésù. Wọ́n ní ṣùgbọ́n kábíyèsí, ó ní kí ọkùnrin kùnrin kó máa sun ẹkún pẹ̀rẹ̀pẹ̀ pé omi dẹ̀ ń jáde. Kábíyèsí dẹ̀ ń sọ̀rọ̀, ó dẹ̀ ń ké, ó ń sọ̀rọ̀ pé Naomi, èkùrọ́ lalábàákú ẹ̀wà o. Pé òun ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé kábíyèsí ó nífẹ̀ẹ́ òun dénúdénú. Wọ́n ní ẹ̀ẹ́. So Queen Naomi ló ń sọ irú eléyìí. Wọ́n wá sọ pé bóyá Queen Naomi máa bó ṣe dé kó sọ pé òun fẹ́ máa lọ. Òun ò ṣe mọ́, òun ò ṣe. Pé ó sọ bẹ́ẹ̀ náà pé ṣùgbọ́n òun dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn kò wáyé. Òun yìí wà ní ààfin kábíyèsí láti dúró ti kábíyèsí. Ah, pé eléyìí lágbára. Àwọn èèyàn wá ní ẹ̀. So Naomi ló lè máa sọ eléyìí báyìí, ó máa ga o. Naomi á jẹ́ pé àwọn tó ń fi Tó ń fi dúdú pe funfun fún kábíyèsí, tó ń victimize Naomi pé kóun àti kábíyèsí kó má bàa wà papọ̀. Ah! Ọlọ́run máa ti deposit ìyà wọn yẹn. Àwọn yẹn á jẹ kíní kan ìyà. Ọlọ́run á fi ìyà ẹ̀ jẹ wọ́n. Pẹ̀lú ọlá tí kábíyèsí, bí nǹkan tí kábíyèsí kojú ní inú igbó lọ́jọ́ 3 tó fi lò ní inú igbó. Wọ́n fi ìyà jẹ ọmọkùnrin yẹn. Kí ló dé? Àwọn wo ló wà nídìí ọ̀rọ̀ kábíyèsí? Kábíyèsí, mo mọ̀ pé bó jẹ́ èèyàn ni, bó jẹ́ ẹ̀ṣẹ̀ tí kábíyèsí náà ni, bó jẹ́ ẹ̀ṣẹ̀ tí olúkálùkù, kọ́lọ́run kó dáríjì. Ọlọ́run kó dáríjì kábíyèsí. Ọlọ́run kó dáríjì kábíyèsí. Gbogbo nǹkan tó ń ṣe sí kábíyèsí tí ò jẹ́ kí kábíyèsí gbádùn, tó ń fún ní disturb, tó bá pé ọwọ́ èèyàn ní lágbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run máa fi ìyà ẹ̀ jẹ wọ́n. Tógo bá ń jẹ́ tọlọ́run lókè, á fi ìyà ẹ̀ jẹ wọ́n. Torí ọmọ òkú ọ̀run ni kábíyèsí. Ọlọ́run á dẹ̀ fi ìyà ẹ̀ jẹ wọ́n lágbára Kristi. Ah! Ó mà ṣe o. Àánú kábíyèsí, ìgbà míì báyìí tí a bá ti gbọ́ gbogbo history, gbogbo story nǹkan tí kábíyèsí ń là kọjá, àánú ẹ̀ á dẹ̀ máa ṣe èèyàn. Torí Ọlọ́run really rí, ó rí, ó really dá. Kò sí nǹkan tó lè ṣe fún kábíyèsí. Torí Ọlọ́run dá dáradára ni. Ọlọ́run dá dáradára. Torí Ọlọ́run ti sọ wípé nínú ìwé mímọ́, ó ní gbogbo ènìyàn ló ṣà ti ṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Gbogbo wa lẹlẹ́ṣẹ̀. Kò sí ẹlẹ́ṣẹ̀ náà. Kò sí, wọ́n ní bí ẹ̀ṣẹ̀ wa bá pọ́n bí òdòdó, Ọlọ́run ṣetán láti fọ́ nù bí ẹ̀gbọ̀n òwú, ó máa funfun bí ẹ̀gbọ̀n òwú tí a bá ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa. Ṣùgbọ́n inú rẹ̀ kábíyèsí, ó máa ga o, ó nínú rẹ̀ gan. Inú ẹ̀ mọ́ gidi gan. Ah ah. Kábíyèsí, Ọlọ́run á túbọ̀ máa bùkún. Because Bíbélì sọ wípé arínúróde olùmọ̀ràn ọkàn, òun ni Ọlọ́run. Ó ní tí àwa bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, pé olóòótọ́ àti olódodo ni òun láti gbà wá là àti láti wẹ̀ wá kúrò nínú àìṣedéédéé wa gbogbo. Bẹ́ẹ̀ ni, àti láti wẹ̀ wá kúrò nínú ẹ̀ṣẹ̀ wa gbogbo. Kọ́lọ́run kó jọ̀ọ́ nínú àánú ẹ̀, kó dáríjì olúkálùkù wa. Níbi tá a ti ṣẹ̀, níbi tá a ti mú Ọlọ́run bínú, kí Ọlọ́run kó fojú ẹ̀, kó ṣíjú àánú. Àánú la rí gbà o, àánú ni. Pé kọ́lọ́run kó túbọ̀ jẹ́ kí kábíyèsí kó rí àánú gbà. Kóun àti Naomi kan lè pẹ́ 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 lórí ìtẹ́ yẹn. Èmi náà mo fi ọlá àti kábíyèsí ní rere mo fi tọrọ o. Bẹ́ẹ̀ ni, torí ẹni wọ́n ní ẹni tí inú ẹ̀ bá dùn sí nǹkan rere, ó di dandan kóun náà rí ire gbà. Èmi náà fẹ́ ire o, màá gba ire lórúkọ Jésù, èmi àtàwọn ọmọ mi àti gbogbo ẹbí mi. Ire ni yóò máa jẹ́ tiwa o. Àti èmi àti ará ilé mi, ire ni yóò máa jẹ́ tiwa. Bẹ́ẹ̀ ni, kí ló dé? Kí ló dé? Ṣé kábíyèsí nìkan ni ó ṣẹ̀ ni, àbí òun nìkan ni ó kó ìyàwó mẹ́rin àbí márùn-ún, mẹ́fà, méje sílé? Tí ò bá dẹ̀ ṣe é ṣe, Ọlọ́run á dẹ̀, á mọ bó ṣe máa tún àárín ibẹ̀ yẹn ṣe. Àwọn tó wá takú, tó sọ wípé tó di Akíntọ́lá takú pé àwọn ò ní fi kábíyèsí lẹ̀. Àfi àwọn tó máa rí ẹ̀yìn kábíyèsí, irọ́ dẹ̀ náà pa. Ẹni tó bá sọ pé ó dìgbà tóun bá rí ẹ̀yìn kábíyèsí àbí ó máa rí ẹ̀yìn Naomi, àwọn náà máa rí ẹ̀yìn àwọn ọ̀tá wọn. Naomi àti kábíyèsí wọ́n á rí ẹ̀yìn àwọn ọ̀tá wọn. Torí ìdààmú yìí ti pọ̀ jù. Orúkọ Jésù, ìyanu, àánú, ààbò, oore ọ̀fẹ́ Jésù á wà pẹ̀lú kábíyèsí àti Naomi àtàwọn ọmọ wọn. Ojú wọn ò ní rí bí mọ́. Ojú èmi náà àti gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi àti ẹ̀yin olólùfẹ́ Naomi, ojú yín ò ní rí bí o. Gbogbo ẹ̀yin èèyàn wa, ojú yín ò ní rí bí o lórúkọ Jésù. Orúkọ tí bàbá àti ti ọmọ àti ti ẹ̀mí mímọ́, Jésù Olúwa wa. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣé gan, kẹ́ bá share, kẹ́ bá like, kẹ́ dẹ̀ bá fi tó kù sí comment section. Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Bye.